Hello, sir. Ẹ má bínú. Ẹ jẹ́ bá wa rí.
Bàbá sáájú àwọn ará yìí ká lè lójú aláwọn fọ́tò náà ni àwa náà bí táìsẹ̀ ti wà níbi ẹ̀ẹ́dẹ̀ ní àwọn náà ní. Wọ́n ṣe ìpolówó ẹ̀jẹ̀ kan yìí.
Hello, sir.
Wọ́n fún wa ní àwọn bàbá kan.
Kí ni ẹ?
Bàbá wa Alájí Fátì.
Kí ni ẹ? Irọ́ ṣé o ṣe máa tẹ́lẹ̀ yẹn? Kábíyèsí kọjú. Olú ẹ̀gbọ́n. Owó ẹjọ́ owó fìlà, owó ìlẹ̀kẹ̀, owó ọ̀pá, 100,000 náà gbà mí. Wọ́n sì ń ṣe lákélókò nìyẹn o. So 100,000 ẹ kó síbẹ̀ kó yá 100,000 máa ṣe ra gbé. Ẹ sáré lé fìlà. Ní káàkiri ọmọ òṣèlú máa káàkiri. Ẹ̀yọ́ ló máa yá ẹ̀sọ́ pọ̀ ọmọ yìí. Wọ́n ń lo ìpè. Olówó lòlóye. Olówó lòlóye. 4,000 rèé o. Ọjà ìjàre yìí. Ọjà o, nínú 100,000, 4,000 ni mo rí, àbẹ́gbẹ̀rún márùn-ún rèé o.
Ẹgbẹ́ ẹ̀kọ́ gbàgbọ́ lọ, ẹ̀dá ẹ̀sán kan gbàgbọ́ lọ.
4,000 rèé o.
Ẹgbẹ́ ẹ̀sán kan gbàgbọ́ lọ.
Ọjà bá gbóná o. Nínú 100,000. Nínú 100,000, 5,000 rèé o.
Ẹgbẹ́ ó sí o.